Commissioner for Finance and Chief Economic Advisor to the Ogun State Government, who is ably represented by our father, who happens to be no other person than Prince Dapo Adebajo. Shall we put our hands together for him as he's stepping forward to the high table? Ẹ bá mi pa àtẹ́wọ́ fún bàbá wa, Prince Dapo Adebajo. You are most welcome, sir.
Ọba máa ń bọ̀, ọba ń bọ̀ ooo. Bàbá Columbus. Àjànàkú tí mi gbó, tí mi gbó kìjikìji. Ọba máa ń bọ̀, ọba ń bọ̀ ooo. Kábíyèsí ọba aláyé. Ọ̀sọ̀ọ̀sà ìdúndẹ̀rọ̀ sọ̀sà fún kí kábíyèsí. Bàbá wa ni lọ́jọ́kọ́jọ́, bàbá wa ni nígbàkúgbà, bàbá wa ni láti ìbẹ̀rẹ̀ lọ́jọ́, bàbá wa ni.
Thank you. Thank you very much. Distinguished ladies and gentlemen, permit me to welcome very specially the presence of His Royal Highness Ọba Adétóyè Alátìṣe Gbẹ́gbọ́ndẹ̀ tí gbogbo Ọ̀sọ̀sà ilẹ̀ Ìjẹ̀bú. Ẹ jẹ́ ká ṣe.
Olúwa èrò yìí. Má ṣe jẹ́ kó bàjẹ́, má ṣe jẹ́ kó dàrú, má ṣe jẹ́ kó bàjẹ́ o, Olúwa èrò yìí. Ògo yìí, Olúwa èrò yìí.
Have your seat there.
Ṣàlẹ̀ dé ilé ńkọ́ tó lọ dédé, àlàáfíà ṣálẹ̀ wà gbogbo lé.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Kí wọ́n máa bọ̀ wá jókòó síbí.
Good afternoon, madam.
Good afternoon.
Please, may we know your name, ma'am?
My name is Okebunmi Oyindamola. My name is Okebunmi Oyindamola.
Okay, so we're at Ijebu Awards. So what are you? Because I saw some organizations and you are among them. So what are you to the organization?
Yeah, we are representing on behalf of our Balogun, the Balogun Egbe of Obaneye. So we are representing her.
Okay, so you are the leader of the organization. Please, may we know the name of the organization?
That is Egbe Obaneye Obìnrin Akilẹ̀ Ìjẹ̀bú.
Okay, so how long have you been attending this Ijebu Awards?
Anyway, this is my first time.
Okay, so how do you think today is going to go?
It's going to go well. At least the starting point is very nice.
So what do you expect of this particular event?
I'm still here, so I hope to enjoy it very well.
Okay, so the person that is organizing the event, do you know him personally, or is he a friend or a family member?
I don't know him at all.
Okay.
I'm seeing for the first time.
So how long have your organization been?
Probably 3 years now.
So what is it all about?
It's all about social gathering, providing, that is giving back to society, coming together. We are age group 83, 84, 85. So we now come together to age group of 83, 983, 984, 985.
You are age group of what?
So we come together to form a group in which we are looking at how we can give back to society.
Okay, so
In Ijebu.
what do you do for a living, ma?
Well, I'm a nurse by profession.
You what?
I'm a nurse.
Okay, so on under you have your own place or you under some?
No, I work on a government. I work at UCH.
Okay, so what do you wish the organization for today?
I wish them well. I wish them well.
Okay.
Thank you very much. What's your name again?
My name is Oyindamola Okebunmi.
Your name is what?
My name is Oyindamola Okebunmi.
You are the head of?
Yes, I'm the Iyalode of Egbe of Ife. That's Iyalode Obaneye, Lekwe 5.
Now the state anthem.
I was with Nigeria. Based on that, MC, I have to correct you lẹ́ẹ̀kan yẹn that I'm not representing àbúrò mi, Ìyá Daniel. Ìyá Daniel is a politician. Èmi tèmi kẹ́kẹ́ ẹ̀yẹ́ mo ní wọlé mi bí ṣe politician. Wọ́n rẹ̀ gbẹ́ mi níbẹ̀ mo represent àwọn. Wọ́n ní kìí pé politician. Àwọn ọkùnrin represent Ìyá Daniel náà mo yóò kó wá bẹ̀rẹ̀ yẹn. Politician ni yẹ́n mi yóò pẹ̀lẹ́ mi. Ó ní kí wọ́n bá wọn ṣe special guest of honour ní ó invite me.
Yes, sir.
And because 2001 ní wọ́n bá wá sílé mi pé award the Man of the Year award, èmi ló fẹ́, èmi ni wọ́n dìbò fún. Wọ́n ní èmi kẹwàá yìí kí n ṣe rẹ̀ kí fà á wọ́n ní èmi ṣáà ni. And it was celebrated that year. And you don't believe it, even I didn't attend the first function. So we don't know what decorate me because I rarely go out to things like that. Ẹ má bínú pé I just have to visit up kí mú mi kò ní sọ Ìjẹ̀bú. Kí mú mi màá sọ Ìyèbó rẹ̀ ìlú àtọ́kọ́ ilé ìwé. Now, come down to the main issue. The Man of the Year award, which we are here to do today. I congratulate the awardees. I congratulate the real man of the day, that is the Man of the Year award, who is the real man, and all the other awards based on various disciplines. You are all welcome. And I appeal to you to please continue to do what you are doing. Your special dispensation that you are into, why you are being here today, being awarded and being made an awardee for today. Ọlọ́run náà dúró tì wá, Ọlọ́run á ṣàánú wa. Gbogbo ẹgbẹ́ Ọlọ́run àwọn ará bá ti ṣe, àwọn arówó gbégbá, àwọn arówó ná, àwọn arówó lò. Ẹgbẹ́ Ọlọ́run ojú òní tì wá. Bàbí òkúṣẹ́ every year náà ló lọ káàkiri tó ń ṣe gbogbo wàhálà yìí. And Ọlọ́run dẹ́ fún ẹ ṣe, Ọlọ́run sọ fún ẹ ṣe o. Wọ́n lè sọ fún ẹ sí àwọn kábíyèsí sọ fún ẹ kó wà lóde ẹ̀ mọ́, òde ìkọ́ mọ́rú, bí ẹ̀kọ́ ó kéré jù ọ̀dọ̀ mọ̀dá mi onígbògbò ọ̀lù wà níbẹ̀ rólé nù.
And ìgbàlẹ̀ rẹ̀ wọ́n lẹ́sọ̀ fún ibò wọ́n fi gbọ́dọ̀ gbọ́ jùwé lọ ọ̀dùn palace ẹ̀gbọ́n ojúwe lọ. Ìgbàlẹ̀ fatifatifati tó máa bẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́ àbúrò yẹn ẹ̀sìn wọn á kó sínú omi bí ọlọ́run á fún ẹ ṣe o ojú òní tiẹ̀ o. So I welcome everybody, you are all welcome. 1,000 wọ́n náà wà níbi òkú iṣẹ́ o. Mo bá àwọn pàṣẹ wà. That's well done. Òkú iṣẹ́. Thank you. God bless you.
If there's any existing protocol in front of my leaders, my daddy, Kábíyèsí o, yes sir, the royal family, ìṣọ́ṣà ni ẹ́. Now, without the distinguished personalities of the high table, the Honorable Commissioner for Finance and a Special Economic Advisor to Ogun State Government, Honorable Dapo Okubadejo, ably represented by my own ẹ̀gbọ́n, ọkọ ọ̀gá mi, Prince Dapo Adebajo. You're welcome, sir. Of course, you know other protocol, you know, no special order. The Pioneer Ijebu Man of the Year, Alhaji Fatai Arowolo Aaron. If we must give God, keep thanking God for his life. If he has rejected the first nomination then, perhaps we may not have what we have 10th edition now. But we thank you, Daddy. God bless you the most for accepting us and for accepting to represent Ijebu land. What we started, lójú ẹ̀mí gbọ́ àtàláfíà, a máa ṣe 20th anniversary. Gbogbo àtàwọn la máa pé ṣe 20th. A máa ṣe 30 lójú yín lágbà Ọlọ́run láì dẹ́mi Yusufa. Ọlọ́run túbọ̀ lọ́rẹ̀ mi fún wa. We thank you, sir. Our own digital Kábíyèsí, a friend to my uncle, tí bá ti ní issue máa lọ ń bá wọn pé, but it's a very useful Kábíyèsí at heart, the Kábíyèsí of Ọ̀sọ̀sà Ọba Gbẹ̀gàndẹ. Thanks forever. And incidentally, he has bagged the award too. Yes, royal category, couple of years back, including my daddy too, Engineer Bashorun, àwọn náà ti bag award yẹn several years back. In fact, multiple times award winner ni wọ́n. Now, of course, the commissioner for special, I don't know, our candidate APC, House of Rep candidate, ọmọ ìwà, Ọlọ́run, orúkọ yẹn máa ń dùn kéèyàn jẹ́ ọmọ ìwà torí kọ́lọ̀ má gbà wá lọ́wọ́ gbogbo wa. Ẹ tó bá dẹ̀ ń jẹ́ ọmọ ìwà, ìmísí Ọlọ́run wà lára ẹ̀ nìyẹn. Ìmísí tó wà lára yín, agbẹ́yìn débi gíga ju bẹ́ẹ̀ ṣe lọ. Now, standing on that, my name remains Dayo Shinowo, aka Papa D anyway. Of course, we thank God for today. This is the 10th edition for Ijebu Man of the Year Award. We started this on the notion, on the belief that you can't do everything. Government cannot do everything for you. We need to create role models among individuals. Role models people can emulate. Let's say this. Let's start celebrating people so that we have role models in our community. I'm not the one. Most times, on this kind of occasion, I only get to know the recipient today. And I'm telling you, a number of them today will testify to it that we have never met. But we have a systematic channel that we get people nominated and do our independent findings to get them nominated and subsequent investigation. I can count a couple of them that we are meeting for the first time today. So it's not about Papa D ló ń ṣe award. No, it is Ijebu land. Ẹ pàtẹ́wọ́ fún yẹn now. Of course, Ijebu Man of the Year celebrates personalities and individuals that has contributed immensely to the development of generality of Ijebu land. So nǹkan tá à ń fẹ́ ni pé àwòkọ́ṣe dáadáa, ó yẹ ká ní àwòkọ́ṣe. Èmi gan ò fi pé èmi gan ò gba Ìjẹ̀bú Man of the Year award o. Calling tèmi kọ́ ni kí n gbà o. But if I have a calling, That are doing wonderfully well, promoting the genuine cause of Ijebu land, we need to celebrate it. So that's why we want to give glory to God that we have the 10th edition today, and we hope and we pray that this will not be the end of it. Of course, sentimentally, nǹkan tó bá dáná lọ máa ń copy. I want to put on record that Dayo Shinowo Initiatives, a non-governmental NGO, is the pioneer and the only recognized organizer of Ijebu Man of the Year Award. Ẹ jọ ẹ pàtẹ́wọ́ fún yẹn, àtẹ́wọ́ yẹn ò rí rẹ o, because fake pọ̀ gan ta, fake pọ̀. If it's not Panadol, it's not Panadol, and that's the truth. If you have a celebration like this, and over time, we get recourse back to the previous recipients. These are the justification for this nomination. Balanced judgment. So this is the original Ijebu Man of the Year Award and Commendation. Yes, you have to put it on record. And it's a registered name, trademark. So we heard that once to feel we have done 8th edition, 9th edition, òun náà fẹ́ lọ gbégbá. This is not Panadol, it's not o fake portal o, fake award náà pọ̀ o, but this is authentic one that Ijebu people knows that this is Ijebu Man of the Year Award. On that note, we thank you for coming. We thank you for coming, for attending this occasion, and we hope by special grace of God, by the time we have the next edition, gbogbo wa la máa ti step up. Ọmọ ẹ̀ kan náà, àwọn candidate wa náà, wọ́n ti step up. Lágbọ̀rọ̀ ẹ ṣàmì ẹ bí dáàdì ṣe sọ, wọ́n náà wọ́n ṣe lóṣèlú. Èmi ò lè deny pé mi ò ṣe lóṣèlú o. Òṣèlú rèé wá o, òṣèlú rèé wá, but the calling is just unified. When I called Smith, with due respect to him, he said, kí ló ń mo nílò Ọlọ́run jẹ́ kí ọmọ ìyá rẹ̀. He said, hello, mo nílò, it's not about monetary, and that's the truth. We shouted before he said, because whoever that doesn't know the value of you to represent Ijebu youth, àwọn youth will have a build up. If you are doing wonderfully well with your enterprise, so we need people as role model. Thank you, Mr. Smith, for accepting the award. Catland Microfinance Bank, if you want to talk about banking industry in Ijebu land today, I once banked with them very well, and the man specializes on SME development. Baba, wọ́n máa wá ẹ máa dá wọn lókòwò. They will call, you are a director in that bank, let everybody enjoy you. In your CV, you say you have facilitated over 600 SMS or something like that. It's worth it. So we need to push you out for people to recognize you so that you can do more for the community. Let us be enterprising. That is what back your nomination with the committee. On that note, don't waste your time because yes, ẹ ṣé gan, ẹ ṣé gan. MC, MC.
Gẹ́gẹ́ bí Papa G bí wọ́n ṣe bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, wọ́n ní wọ́n wo àwọn tí wọ́n ti kó ipa ribiribi nínú ètò ìdàgbàsókè ilẹ̀ Ìjẹ̀bú àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà lápapọ̀. Eléyìí tó dẹ̀ mú ìwúrí wá láti pè wọ́n láti fún wọn ní àmì ẹ̀yẹ wípé ẹ kú iṣẹ́ takuntakun. Eléyìí náà ló ṣokùnfà ètò tó ń wáyé ń bí lónìí bí a ṣe ń fi ìmọrírì hàn sí àwọn èèyàn pàtàkì tí wọ́n ti fi ipò ọlá àti iṣẹ́ ọpọlọ tí Ọlọ́run ọba fún wọn láti fi mú ìdàgbàsókè tó láàmìlaka dé bá ilẹ̀ Ìjẹ̀bú àti gbogbo agbègbè ẹ̀ lápapọ̀. Màá rò pé ó yẹ ká pàtẹ́wọ́ fún Papa D lẹ́ẹ̀kan sí i. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ fún iṣẹ́ ọpọlọ eléyìí. Thank you, DJ Tito. DJ Tito. I know it's very pertinent for me to acknowledge the presence of our people. The number one leading magazine. I would like you to put your hands together for the City People TV. Shall we put our hands together for them? They have been so supportive to this program. Put your hands together for them. City People TV magazine, one of the supporters of this Lè máa ka profile wọn, ó ti wà nínú program wa. Please put your hands together for him.
Lórí wa o.
Permit me to invite very specially our father who is going to help us present the award to the first recipient.
Dayo Adinawo Initiative.
Good afternoon, everyone. Good afternoon. Kábíyèsí, ẹ káàsán sir. Kábíyèsí, good afternoon, sir. I stand on existing protocol. On behalf of my boss, the Commissioner for Finance and Chief Economic Advisor to HE, Governor Dapo Abiodun.
Dáadáa.
Recognition for this award. Ìjẹ̀bú Rẹwà. Ìjẹ̀bú Rẹwà. Ìjẹ̀bú Rẹwà. Ìjẹ̀bú Rẹwà. Ìjẹ̀bú Ìjẹ̀bú Ìjẹ̀bú. So on behalf of Ijebu Man Award, packaged by Dayo Oshinowo, I hereby present this award to Ijebu Rewa as Ijebu Man Social Integration Media Excellence. Thank you. We want to appreciate the organizers of this event and most importantly, Papa D. He has been a very reliable person to us. And Kabiyesi, I appreciate you too. To everybody on the high table, I say thank you. And for the foundation, myself and my team will be communicating with Papa D to drop something for the foundation. Thank you. The 20th anniversary of Ijebu Man Award, packaged by Dayo Oshinowo, initiator. I hereby present this plaque to Mr. Sumola Jimoh Olawale, FCIB, as Ijebu Man of the Year, SME Business Development. Thank you very much.
Kìkì ọlá kìkì ògo, kìkì ọlá kìkì ògo, kìkì agbára. Mo wá yìn ọ́ Elédùmarè, olùgbàlà gbogbo ayé, ìwọ lọpẹ́ yẹ. Tàlà ò bá fọpẹ́ fún.
And when I look at it, I discover that we must have served not less than 25,000 customers during the period that I was there. And what we want to do, I want to tell you that we will continue to serve the people because the bank is for the people. The bank has promised to support this program, but I'm not in position to say by what, how much, or in what way. But the chairman
Of the Commissioner for Finance who has just stepped out. It is my great pleasure today not only to honor one of our own, but to honor Dayo Papa D. As he said earlier on, we have been coming a long way. And I know that again, one of these days I'm going to be ìgbèríko. Ẹ lè máa mọ̀ pé nǹkan ń lọ bẹ́ẹ̀, nǹkan ń lọ. Ó ṣiṣẹ́ takuntakun all over Ogun State títí lọ dé waterside. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ. Lóòótọ́ wọ́n ní what is it? The prophet does not have honor
Ọmọ ọba olúwa wà ijó mi ọba mi. Ọmọ ọba olúwa wà ijó ọba mi jó.
Wait, no, wait.
Ó kárí rẹ̀ tọ̀ mi, rẹ̀ tọ̀ mi. Ọmọdé.
given to you, plaque given to you.
I appreciate the organizer of this award. So I'm glad to be one of the awardee. So it's privilege. I appreciate the guests here present. So I will do something tangible to support the NGO, inshallah. So I think I will communicate to the
Thank everyone, most especially the organizer. Thank you very much.
Àtẹwọ́ Honorable Adébọ̀wálé Òjúrí àwọn náà dé sàárín wa ń bí. Ẹ jọ̀ọ́, ṣé bàbá wa Ògúnkọ̀yà Roadmap
Kábíyèsí, the 10th anniversary edition presented to Oyebola Odukoya as the Ijebu Man of the Year for Business Development. Congratulations. Both for both Roadmec. Oh, okay. Ah, sorry. Kò sí lórí award Roadmec. Everybody more Roadmec now. Ibẹ̀ láti ń ra. Oh, quality, oh, quality. Okay. Yeah, congratulations.
Olùgbàlà gbogbo ayé, ẹ̀yin lọ́pẹ́ yẹ.
Oyebola Odukoya as he was awarded as the Ijebu Man of the Year Business Development. I want to use this medium to appreciate the editor, initiate, I mean the organizer, Dayo Shinowo Initiative. Thank you so much. I can say you are doing a good job, and I wish you all the best in everything you do. So we really appreciate this award and we say thank you on behalf of Roadmap. Thank you very much.
Takuntakun, that's very good. Torí oyè tí a fẹ́ fún yìí, oyè ọkùnrin ni. Ìjẹ̀bú Man's Award la fi ń fún to keep it up. I hereby present this gift of 10th anniversary of Ijebu Man Award to you, Ayọ̀lá Olúbùnmi Fẹ̀yìntọ́lá Barr, as Ijebu Man of the Year Anniversary by event packaged by Dayo Osinowo Foundation. Àlàáfíà ló máa fi lò. Kékeré ilé máa jẹ́ lóye tó máa dàgbà sí i.
Ìyálóde, ìyálóde, ìyálóde. Ọgbọ́n rẹ̀ bá nẹ́yẹ ẹgbẹ́ ọlọ́lá. Ẹgbẹ́ àbáyọ, wọ́n ṣe lóṣù lóyò. Ẹgbẹ́ àbáyọ, wọ́n ṣe lóṣù lóyò. Ìràwọ̀ ẹgbẹ́ àbáyọ, wọ́n ṣe lóṣù lóyò.
Balogun Ayola Fehintola Bright. So she's going to get back to the organizing committee. Thank you.
Àṣìkalẹ̀ ẹ̀mí wà ẹ̀mí bá gbogbo ọba ní ìyàwó nílò. Ọmọdé yẹn àtàtà. Oníṣòwò nílò. Àwọn ìpèpèrèpè. Óyá óyá lọ.
Members, permit me to invite very specially our father,
Ìwàlẹ́wà ọmọ ènìyàn.
Honorable Oluwafemi Adeleke Ogunbanwo as the Man of the Year 20.
Femi Ogunbanwo is a symbol, meaning that he has once bagged a category award a couple of years back, governance and community services. But you see, when someone is doing good to the community, a golden fish has no hiding space. So the committee came up that needfully, This barrister deserves the major award. All of them, all of the recipients are Ijebu Man of the Year in various categories, but the entirety rests on the Man of the Year. And we are proud of him. The community is proud of him. Despite the fact that we've been monitoring him over the years, he has been doing wonderfully to the party and to the public. So I got to know that he's a candidate for APC, MHR, and I know, without meeting word, we know how popular he is. He's on ground. Ogo Ijebu. That's another name. Ogo Ijebu. God bless Almighty God. God bless all of us. Yeah, I just have to tell you that ṣé ó wọ́n wọ̀ tẹ̀ ká fún ọ láwọ́ọ̀dù. Gbogbo Ìjẹ̀bú ló lọ́wọ́ sí. Gbogbo Ìjẹ̀bú ló lọ́wọ́ sí. Ọ̀gá, okay.
Honestly speaking, for the past 10 awards, I have not been honoring, not knowing that I'm calling us to honor my son for taking the award of the Man of the Year. Even I was looking at who is the Man of the Year, because by the time I was giving the Man of the Year award, I think I was the only one. There was no different category much then. But later on they formed a different category. I acknowledge you want it. And I can clapping for you.
Thank you, sir.
God will bless you.
Amen, sir.
God will be fighting for you. Be well with you. And then speaking, I've been fasting for the past 40 years, 40 days now. So I'm only going to I know that's 40 days go on without you understand the fasting. But I'm not supposed to be here. I'm supposed to be in praying. But I left my prayer room to come honor you. And
Thank you, sir.
I'm here.
God bless you.
Ó
Ọlọ́run túbọ̀ lọ́rọ̀ yín nínú wa.
ti débẹ̀ already, ó ti wọlé.
Amen.
Now, kì í sọ̀rọ̀ ariwo, kì í sọ̀rọ̀ ariwo. Ṣe rí àwa sọ́sẹ́yìn bẹ́ẹ̀ yẹn ní 1987, wọ́n lè má ti bá àwọn kan bí bára lọ. Mo ti ọgbà àpótí ìbò ní ẹ̀kọ́ de ìjọ lọ. Tí bàbá Oyètọ́lá, ọmọ ìwà náà wọ́n ti gbé àpótí ìbò. But nígbà yẹn náà kò sí party. It was based on the personal, no party level ló ń ṣe. And when they saw Arówólò number one, it was Arówólò number one. And wọ́n náà wọ́n tó tẹ́ pé wọ́n wà pé gbogbo ẹ̀ náà ni wọ́n fọ́ mi everything. Wọ́n ti wáyé lágbára náà. Wọ́n ti wá ní mẹ́tò.
Kẹ̀kẹ́ nílé yìí ò gẹ́gẹ́. Kẹ̀kẹ́ nílé yìí ò gẹ́gẹ́. Àwùjalẹ̀ ní sáyìn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ò gẹ́gẹ́. Ọlọ́run àbọ̀ kí ẹ kí ẹ o. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Òun ló sún ẹ síwájú lójoojúmọ́. Lórí ìbẹ̀lẹ̀ ẹ̀yìn o, ṣùgbọ́n.
Gbogbo àwọn ọ̀fọ́n tó wà láàárín, ẹ jẹ́ ká ṣọ́ wọn dáadáa. Èyí tó bá ṣe nínú wọn, káyà káwọ́ ẹ̀jọ̀, káyà máa bẹ̀ẹ́, ká sọ fún wọn. A fẹ́ ká ní 2010, ká ní 17-2 àbí 17-3, ká kó gbogbo ẹ̀ tán fún ọmọ yẹn. Lágbára Ọlọ́run. Bá a ṣe ń kó tọmọ wa náà la máa kó ti ọmọ náà lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Bẹ́ẹ̀ tí wí ló máa rí. Èyí ẹ̀wí yẹn. Àrọ̀ àrọ̀ mọ́. Bẹ́ẹ̀ tí wí ló máa rí.
Wọ́n àpéjọ kí mi ẹ̀rọ ṣe.
Ọba Báṣọ̀run mi tó pè é lórúkọ.
Jáde.
Mo kí aláyélúwà alátiṣe tó lè jẹ́ pé wọ́n ti kú, wọ́n ti lọ sílé. Mo wá kí Ọ̀túnba ọmọọba Arówólò, Honorable Adébọ̀wálé Ojúrí and Honorable Dàpọ̀ Adébájò.
Jọba. Dàpọ̀ Adébájú.
Ah,
I think it's
Ọ̀túnba Fẹ́mi Ọ̀kẹ́, maybe has gone.
Ọ̀túnba Fẹ́mi Ọ̀kẹ́, I think it's there.
Honorable Muyiwa Ido, our party chairman in Odogbolu, sorry, the chairman of Ijebu North East local government, that is the governor of Ijebu. I'm so sorry for that breach of protocol.
Yeah. Yeah, protocol, yeah.
The SSG of Odogbolu local government and all party leaders who are here present this evening, and party members too, the youth leaders, the women leaders, and various leaders, councillors.
Eh?
I appreciate your presence, distinguished guests, gentlemen of the press, and the organizers, Dayo Osinowo initiative. I want to thank the organizers for this honor, which I see as a challenge to further contribute my quota to the development of our father's land. And I want to pledge in the presence of God and men that I will continue to serve humanity until I return to my Creator. I thank everyone for the presence, for the honor. Adelebare o, Àrìnàkóre o, Àṣèyí Ṣàmọ́dún o, and to the organizers too, we will discuss my support to make sure that this thing continues. Thank you.
That's okay.
Good evening, sir.
Ah, good evening.
How is everything, sir?
Alhamdulillah, thank God.
Okay. Sir, how do you feel about today?
It's great. We thank God for today. It's not easy to start something and having the third meeting for today.
Baba, please give me a second.
We started 10 years ago for Ijebu Man of the Year Award. And glory be to God, this is the 10th edition, 10th anniversary edition of the award. The motivation has been to create role models in the society so that our upcoming youth will have whom to look onto as role models. We have a systematic way of getting people nominated. It's not about me, you see, but most times I get to the venue and discover who the recipients are. I don't know everybody, but there's a channel how we do our opinion findings from the community and confirmation from them that they are worthy of the nomination. That's how it has been for us. I run a private NGO, Dayo Osinowo Initiative. We celebrate people, individuals that is contributing, that has contributed to the development of generality of Ijebu land. So that's what we've been doing for the past 10 years. And averagely, we have over 150 recipients since inception, over 150 recipients. Because over in a year, at times 20 people, at times 15 people, depending on their various categories. If you are doing well in your field of endeavor, your calling, we must celebrate you so that you can be a role model for others to emulate. But we thank God today, we're having the 10th edition, and God bless us with the good weather that the first recipient, Alhaji Fatai Arowolo Aaron, happens to be the first recipient when we started 10 years ago, and God has given us glory and grace that he witnessed and graced this occasion to witness the 10th edition anniversary in person of the major recipient man of the year, Barrister Femi Ogunbanwo. Yes, I think he's a candidate for But we here, so we just give God to God that we have a very good outing today, and we thank God for this 10th edition, and we hope and we pray we will see 20th edition, we will see 30th edition, we will see 40th edition as well, in the service to humanity and posterity.
Okay, sir, does it mean that every year, whenever we run the thing, whenever you run it every year, is it always in Ijebu?
No, what we do, we have Ijebu edition of Ijebu Man of the Year, and we thank God to our sponsors, City People, our media partner City People, our sponsor MTN, and Flavors Magazine. They've been doing wonderful work to support us. What we did here in Ijebu, what we are doing in Ijebu, we've been doing that in Lagos, Alimosho Federal Constituency. Last March, we had 21st edition of Alimosho Man of the Year Award, 21st edition in Lagos. Alimosho happens to be the largest federal constituency by the same NGO, Dayo Osinowo Initiative. So here today we just had the 10th edition of Ijebu Man of the Year Award. We're hoping for 22nd edition of Alimosho Man of the Year next year by God's grace.
Okay, sir. Sir, please, may we know your name?
My name is Honorable Dayo Osinowo, a sitting vice chairman of a local government in Lagos State.